Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní tí ò bá dé ilé ọkọ méjì, èèyàn kì í mọ nǹkan tó dáa. Kì í ṣe ilé ọkọ nìkan. Sometimes tí ò bá ṣe nǹkan lẹ́ẹ̀mejì, èèyàn lè máa mọ̀. Is either ó teach èèyàn ní lesson or is a blessing. For example, sí kí èèyàn níṣẹ́, kó máa ṣiṣẹ́ yẹn, kí inú ẹ máa dùn, kó wá iṣẹ́ míì lọ, kó wá rí iṣẹ́ yẹn. Iṣẹ́ tó wá wá lọ yẹn ó wá wà lucrative, ọkàn ẹ balẹ̀. Tí ò bá délé ọkọ méjì, èèyàn ò ní mọ̀ tó dáa. Ó délé iṣẹ́ míì, wá rí pé ìyà ló fi ń jẹrẹ láti ọjọ́ yìí níbi iṣẹ́ tó ti kúrò because of the fear of the unknown. Torí ẹ̀ làwọn Yorùbá ṣe máa ń pòwe yẹn. Ìgbà míì náà, ó lè jẹ́ through àwọn ọmọ èèyàn. Kò sí bó ṣe lè tọ́jú àwọn ọmọ ẹ tó, ìwà wọn máa yàtọ̀. Even though ìwọ ló bí wọn. Wà á rí bẹ́lẹ̀ ṣe ń ṣe máa yàtọ̀ sí bẹ́lẹ̀ ṣe ń ṣe. Bẹ́lẹ̀ ṣe ń ṣe sí ẹ máa yàtọ̀ sí bẹ́lẹ̀ ṣe ń ṣe sí ẹ. And same attention ló fún wọn. Ó kúrò nílé ọkọ kan náà, ó lọ sílé ọkọ kejì. Tó bá kúrò nílé ọkọ kan tó lọ sílé ọkọ kejì, ilé ọkọ kejì tó lọ yẹn might be a lesson or a blessing. A blessing ni pé ibi tó ti kúrò, wọn ò mọ iyì ẹ, ibi tó wá lọ ń sìn ọkàn ẹ balẹ̀. Or kó jẹ́ pé ibi tó tún kúrò, wọ́n mọ iyì ẹ, ibi tó wá lọ ń sìn, Ọlọ́run kí èèyàn kábàámọ̀ pé kí ni mo ṣe tí mo fi fi ibi tí mo ti kúrò sílẹ̀. Because sometimes tí o bá test two things, o lè mọ which one is right. Friendship náà. You have a friend, you doing everything for her or for him, he's taking you for granted. Kò mọ iyì ẹ. Ó wá fi sílẹ̀, ó lọ síbòmíì. Ibi tó lọ yẹn might be a blessing or a lesson. Ó lè jẹ́ ibi tó lọ yẹn, ó lè worse ju ibi tó ti kúrò lọ. Or kó jẹ́ pé ibẹ̀ yẹn will be a blessing to you. Wàá máa wò pé, ah, ṣé bí àwọn èèyàn ṣe ń treat èèyàn lélẹ̀? Ah, pé ẹni tí mo dẹ̀ ń bá ṣeré yìí, ó dẹ̀ treat me nicely o. And same thing ló ṣe fún àwọn méjèèjì. You are honest with them, you are kind to them, you are generous to them. Nǹkan kan ṣẹlẹ̀ ni mo ṣe mọ̀ pé tí o bá délé ọkọ méjì wò, kò lè mọ̀ tó dáa. I was talking to somebody because sometimes you have a friend, you have a husband, sisters, brothers, cousins, nieces, nephews, friends, co-workers, they take you for granted. Ìgbà míì náà, àwọn náà máa lọ through nonchalant attitude, wọ́n á pàdánù onítọ̀hún yẹn, wọ́n á lọ síbòmíì, wọ́n á máa regret pé why tí mo fi fi ẹni tí ó ń tọ́jú mi, tó nice mi, tó kind mi sílẹ̀, but it might be too late. Bẹ́ẹ̀ pé èèyàn gbọ́ gbùrùgbùrù òjò ní odò mi àgbàdànù, ó mọ̀ bóyá òjò tí ẹ̀ ní rọ̀ àbò máa rọ̀. But something happened to me recently. Mo sọ fún èèyàn kan, and I appreciate the lady. I'm not going to mention her name. Kò sẹ́ni tó perfect láyé yìí. If you want to see somebody perfect, bóyá Jésù, ó máa kù díẹ̀ káàtó. But mo sọ fún èèyàn kan, mo ní this lady, since I've been having many friends, she's the first one that will put good words for me. She's the first. Tí mo mọ̀ ní o, àwọn míì lè máa put good words for me kí n má mọ̀, but tí mo mọ̀, she's the first person that put good words for me. And she's the one that will be eager to say, gbà, kò fi kún owó epo tàbí tí máa ń gbé jáde. A lot of àwọn tí mo mọ̀, wọn ò ever ṣe fún mi rí. I will chauffeur them go, chauffeur them back. Ẹ ṣé ni. They never said gbà, kò fi kún owó epo. And sometimes they will ask me for something. Bí ẹ pé ká jáde, ó kò sówó lọ́wọ́ wọn. Àyà mi lówó, ó lè jẹ́ $50, kì í ṣe owó tó pọ̀, wọ́n á ná ní party yẹn. Ìwọ ló máa máa béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀. But this person, she will give you back your money without asking. And she's generous.
She will buy you things, unlike some friends where pé you buy, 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 buy until you are depleted. Wọn ò ní ṣe kankan padà fún ẹ. They will take and take and take, and upon everything they will put good words for you. Some of those friends, they will throw you under the bus. Some of those friends, when people are saying bad stuff about you, sometimes they might not say bad things about you, but they won't stop them. They will listen. And listening to me is like you are agreeing with what they are saying. Nípa ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ò dáa, wọ́n á dákẹ́ síbẹ̀. Èèyàn burúkú ni, wọ́n á dákẹ́ síbẹ̀. That means pé you are agreeing pé tòótọ́ ni onítọ̀hún ni ò dáa. I'm not going to mention anybody names, but I appreciate that she's my friend. The only thing ni pé Ọlọ́run ló rí ikùn gbogbo wa o. But the little that she showed me, I appreciate it. And some friends, tẹ́ bá jọ jáde, máa watch wọn. Ẹ máa jọ débì kan náà ní time kan náà. Ṣé wọ́n ń pè ẹ́ ìgbà tó débẹ̀ pé ibo lo há rẹ̀ sí o? Bóyá o ní tire problem lọ́nà or nǹkan kan. They will, tó bá ti débi tó ń lọ yẹn, wọ́n ti gbàgbé ẹ̀ ni. And some friends, even family members, tẹ́ bá lọ sílé wọn, they will tell you, tẹ́ bá délé ẹ pè mí pé kí n lè mọ̀ pé délé láyọ̀. Àwọn yẹn gangan ni ọ̀rẹ́. Kì í ṣe ọ̀rẹ́ tó yẹ pé tẹ́ bá ti kúrò níbẹ̀, wọ́n ti gbàgbé. Àwọn tí ń bá life wọn lọ nìyẹn. And sometimes I will tell people I don't need any new friends. I have enough friends already anyway. Because for me, I don't know how to do 50-50 friendship. No, I don't know how to do it. I'm either for you or not for you. And now I'm enjoying my company. Company mi mo enjoy and see. Because a lot of people, they are cowards. They will tell you something in your face, they will do something behind you. Mi ò fẹ́ irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ ní life mi. Even if siblings or family members, mo fẹ́ somebody that will mean what they said and say what they mean. I don't want negative people in my life. I don't want territorial friendship tó yẹ pé màá ní lọ́rẹ̀ẹ́, mi lè lọ́rẹ̀ẹ́ mi. I don't want that. I want ọ̀rẹ́ tó yẹ pé they will be genuine and I will be genuine to them. God fearing people. That's what I want. Mi kì í à ń ṣọmọdé mọ́. Gbogbo ìgbà tá a máa ń ṣe gbogbo kíní yẹn, ó ti kọjá, ó ti kọjá sẹ́yìn. Now I want somebody that is very, very genuine and he will act genuinely tí n bá wà ńbẹ̀ and genuinely when my back is turned. Kì í ṣe tó yẹ pé arójú ẹni sọ̀rọ̀ rere, tó bá di lẹ́yìn, wọ́n á bá fẹnu bà ti ọ̀tá yàn jẹ́. I don't want that kind of person. I don't want beneficial friends tó yẹ pé nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ mi ni wọ́n ṣe bá mi, tó ṣe bá mi ṣọ̀rẹ́. I don't want disrespectful friends because I'm not a disrespectful person. So tòótọ́ ni, tí ò bá délé ọkọ méjì, ò lè mọ ohun tó dáa o. Ọlọ́run má mú wa o, Ọlọ́run má mú wa. But nǹkan tíyàn bá ní, kíyàn gbájúmọ́ o, kíyàn handle ẹ̀ with ẹyin pẹ̀lú bí ẹni pé ẹyin ni o, ẹyin tútù ò ní o, kò gbọ́dọ̀ fọ́. Tọ́lọ́run bá fi èèyàn sí life wa tó yẹ pé onítọ̀hún yẹn dáa, ẹ yẹ ká dá sí wọn, ẹ má yẹ ká wọn fi wọ́n ṣeré, because when you lose them, that's the end of it. Sometimes people, when they shut that door, it will never be reopened. Because reopening it is like bẹ́ẹ̀ pé èèyàn fún wọn ní bullet kejì pé kó wá finish iṣẹ́ tí wọn ò finish lákọ̀ọ́kọ́. But personally, treat everybody with respect. And tí èèyàn bá rude sẹ́, don't be rude to them, but let them go, let them go. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. But tòótọ́ ní, tí èèyàn bá délé ọkọ méjì, kò ní mọ̀ tó dáa. But for that person, I appreciate you. You let me know what a friend supposed to be. They supposed to be for you in your front and be for you when you are not there. Àwọn tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn. Tá bá dẹ̀ ní irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ká dì wọ́n mú ṣinṣin o. Tó bá yẹ pọ́kọ náà ni, ẹ ká dì wọ́n mú ṣinṣin.
Tó jẹ́ pé ìyàwó ni, ẹ jẹ́ ká dì wọ́n mú ṣinṣin. Tó bá jẹ́ pé ọmọ, ká dì wọ́n mú ṣinṣin. Kò bá jẹ́ co-worker, kò bá jẹ́ bí, ẹ jẹ́ ká dì wọ́n mú, ẹ jẹ́ ká value wọn, because sometimes we don't know what we have and sometimes we think we are not going to lose them. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a ní pàdánù nǹkan tó dá láyé wa. Peace out, ire o.